Ẹ kú déédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ọ̀rọ̀ bí àkọlé ìtàn, tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Òdùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di tẹ́ ń náwó sí láéláé. Abdulkareem Nimot ni oníròyìn yín. Èyí mà tún gbẹnu tán o, àfi kọ́lọ́run là wá ńbẹ̀ ni. Ọwọ́ ọlọ́pàá tẹ afurasí ọ̀daràn tó gbé ìbọn pamọ́ sínú búrẹ́dì ní ìpínlẹ̀ Rivers. Ẹ̀rí pó lágbára. Iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ti mú afurasí ọ̀daràn kan tí wọ́n ká ìbọn mọ́ lọ́wọ́ ní òpópónà Azikiwe ní ìlú Port Harcourt tó fi ìbọn pamọ́ sínú búrẹ́dì. Ọlọ́pàá ṣalábàápàdé arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Brian Nanas lásìkò tí wọ́n ń yẹ ọkọ̀ wò ní òpópónà ọ̀hún o. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Rivers, ASP Blessing Agabe, ní ìbọn náà ni kò ní òǹkà ìdámọ̀ kankan lára, tí afurasí ọ̀daràn ọ̀hún Brian Nanas sì ní òun rí rà ní Òkìrìkà ní lágbègbè Port Harcourt ní 8,000 náírà. Ẹ̀rí wípé èyí lágbára, àfi kí Ọlọ́run gbà wá lórílẹ̀‐èdè yìí. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi a ti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣò ní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹ kókó aláyé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.